نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé Ànábì àtàwọn sọ̀hábà Ànábì àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú Ànábì sallallahu alaihi wasallam náà títí di ọjọ́ ọ̀gbẹ̀dẹ̀ alkiyama. Ẹ̀mọ̀ yá mi nínú ẹ̀sìn Islam, adápẹ́ fún Ọlọ́run Ọba àlékiọlá lórí oore ọ̀fẹ́ tọ́lọ́run Ọba àlékiọlá tó ṣe fún wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lájọ kí jùmọ́ lọ́sẹ̀ tó lọ tóun náà jẹ́ mùsùlùmí gẹ́gẹ́ bí tiwa yìí, tó sì jẹ́ pọ́lọ́run Ọba àlékiọlá ò fún ní yọ̀ǹda láti kí ìrun jímọ̀ tọjọ́ òní pẹ̀lú wa látàrí pọ́lọ́run Ọba àlékiọlá ti pè sọ́dọ̀. Ń bẹ nínú wọn ẹni táàmà, ń bẹ nínú wọn ẹni táàmà. Àwọn dúpẹ́ fọ́lọ́run Ọba àlékiọlá, abẹ́lọ́run Ọba àlékiọlá kó ṣàforíjì fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni làwọn tún wá dúpẹ́ fọ́lọ́run Ọba àlékiọlá tó tún ṣe ní ọ̀rùn fún wa láti lè wá sí jùmọ́ lónìí fún ìjọsìn Ọlọ́run Ọba àlékiọlá. Àbí Allah subhanahu wa ta'ala, gbogbo tá ń ṣe níjọsìn kọ́lọ̀ kó mọ́sá gbà lọ́wọ́ wa. Tá bá gbàgbé, in tí a ń sọ̀rọ̀ lọ lórí rẹ̀, òun náà ni al-iman, ìnígbàgbọ́ nínú Islam. Kí ni tó dálé lórí? A sì ti ń ṣàlàyé rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan fúnra wa. Táà fi ń tọpasẹ̀ hadithi sàábí àgbà ní Umar bin Khattab Abu Hafs radiyallahu anhu, ìkẹ́ Ọlọ́run ọlọ́ Ọlọ́run kó máa bá wọn. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba, khutbah tèní yóò máa dálé lórí al-imanu bir-rusul, ká nígbàgbọ́ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba àlékiọlá, àwọn ànábì Ọlọ́run Ọba àlékiọlá tí Allah subhanahu wa ta'ala tó rán wá sáyé. Kí ni àwa mùsùlùmí kí la gbọ́dọ̀ ní nínú ìnígbàgbọ́ nípa wọn? Ọlọ́run Ọba àlékiọlá láti lè fi mú ẹ̀sìn Ọlọ́run Ọba àlékiọlá dọ́gbọ̀ngbò, Allah subhanahu wa ta'ala ó wá rán àwọn ànábì Ọlọ́run Ọba àlékiọlá, ó rán wá sáyé, ó rán wá sáyé pé ká máa jíṣẹ́ òun Ọlọ́run Ọba àlékiọlá fún gbogbo àwọn èèyàn pátápátá. Ọlọ́run Ọba àlékiọlá wá bẹ̀rẹ̀ nípa tọ́lọ́run Ọba àlékiọlá wọ́n rán àwọn ànábì rẹ̀. Ó bẹ̀rẹ̀ látorí Nabiyullahi Adam alayhi salatu wassalam. Wọn lẹ́ni àkọ́kọ́ náà ànábì Ọlọ́run Ọba nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba tọ́lọ́run Ọba àlékiọlá kọ́kọ́ dá. Ànábì Adam, àwọn làkọ́kọ́. Èyí tó kányìn nínú àwọn ànábì Ọlọ́run, òun náà ni aṣáájú wa ní òjíṣẹ́ Ọlọ́run Ọba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ànábì Ọlọ́run Ọba tí wọ́n ti wá wá sáyé tọ́lọ́run Ọba àlékiọlá tó ti rán wá sáyé yìí, ní tọ́lọ́run Ọba àlékiọlá torí rẹ̀ rán wọn, òun náà ni ẹ̀sìn Islam. Ní tọ́lọ́run Ọba àlékiọlá tó ní kí gbogbo wọn ká máa polongo fún àwọn èèyàn wọn, òun náà ni ẹ̀sìn Islam. Lótìtọ́, nígbà tọ́lọ́run Ọba àlékiọlá rán àwọn ànábì yìí, in tí ó hàn púpọ̀ jù nínú ìgbésí ayé kálukú wọn tá bá bẹ̀rẹ̀ sí gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan, òun náà ni wípé àwọn ànábì kọ̀ọ̀kan nígbà náà lọ́hùn, láwọn èèyàn tọ́lọ́run Ọba àlékiọlá rán wọn sí, láwọn ìjọ tọ́lọ́run Ọba àlékiọlá rán wọn sí, ó ní tí kálukú ń bá fínra nínú àwọn ìjọ wọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, Ànábì wa Nuh alayhi salatu wassalam, Gbàtọ́lọ́wọ́n ọba àlékí ọlá tó rán Ànábì Nuh sí àwọn ìjọ rẹ̀, àwọn ìjọ Ànábì Nuh, àwọn ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba àlékí ọlá, látàrí pé wọ́n ti ma àwọn òòṣà kan lórúkọ àwọn bàbá wọn tí wọ́n ti kọ́kọ́ kọjá síwájú Ọlọ́run ọba, àwọn ìyẹn làwọn wá ń jọ́sìn fún. Sọlọ́run ọba àlékí ọlá ó wá rán Ànábì Nuh alayhi salatu wassalam pé kó lọ kó àwọn èèyàn yìí kúrò níbi ìmáa sin tọ́lọ́run ọba àlékí ọlá dá lọ síbi ìmáa sin Ọlọ́run ọba àlékí ọlá lọ́kan ṣoṣo. Sọ̀rọ̀ ànábì Ọlọ́run mí bẹ́ tó yọ pé mẹ́sẹ̀jì tọ́lọ́run ọba àlékí ọlá gbélé wọn lọ́wọ́, mẹ́sẹ̀jì bí méjì ni. Ìtàbí sọ pé mẹ́sẹ̀jì méjì ni wípé yóò ní nǹkan táwọn ìjọ wọn bá fínra, yóò sì tún ní mẹ́sẹ̀jì tàwhídì tọ́lọ́run ọba àlékí ọlá tó gbélé wọn lọ́wọ́ pé kán lọ jíṣẹ́ rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé téèyàn bá ń jẹ́ iṣẹ́ Ìsìláàmù náà, téèyàn bá ń polongo tàwhídì fáwọn èèyàn, àwọn nǹkan pọ̀ lábẹ́ tàwhídì téèyàn máa ṣàlàyé fáwọn èèyàn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ míì, Annabi Lut alayhi salatu wassalam, ìgbà tọ́lọ́run ọba àlékí ọlá rán àwọn sáwọn ìjọ tiwọn, ní táwọn ìjọ Annabi Lut alayhi salatu wassalam tí wọ́n máa ń ṣe nígbà náà lọ́hùn, òun ni wípé àwọn ọkùnrin inú wọn, wọ́n máa súnmọ́ àwọn ọkùnrin, àwọn obìnrin inú wọn, àwọn náà máa súnmọ́ àwọn obìnrin. Sọkùnrin lọkùnrin ń bá ṣe ìbálòpọ̀, obìnrin lobìnrin ń bá ṣe ìbálòpọ̀, tí wọ́n máa ń pè ní liwat, homosexuality, òun làwọn ń ṣe lọ́jọ́ náà lọ́hùn. Iná ni Ọlọ́run bá àlékẹ́ láfi wá gbé ànábì Lúùtù dìde pé kó lọ máa jíṣẹ́ fún wọn pé tán ṣe nìyí tó takò fi Ọlọ́run ọba àlékẹ́ ọlá ni. Bẹ́ẹ̀ náà tún Ọlọ́run ọba àlékẹ́ ọlá pa á láṣẹ pé kó sì tún máa sọ fún wọn bákan náà pé ká máa jọ́sìn fún Ọlọ́run ọba àlékẹ́ ọlá nìkan, ká máa jọ́sìn fún ẹlòmíì yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ náà àwọn ànábì Ọlọ́run ọba tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó rán wá sáyé. Allah subhanahu wa ta'ala wá rán wọn níran wípé gbogbo wọn pátápátá o, ká máa pe àwọn èèyàn wọn lọ síbi ìmá jọ́sìn fọ́lọ́run ọba àlékẹ́ ọlá. Tá bá ń ka Kùránì wá bọ̀ láti Suratul Baqara, tá ń ká bọ̀ tá dé Suratul Shu'ara, Ọlọ́run ọba àlékẹ́ ọlá sọ ọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn ànábì Ọlọ́run ọba àlékẹ́ ọlá níbẹ̀ àti tó Ọlọ́run ọba àlékẹ́ ọlá gbé orí wọn lọ́wọ́. Kò wá sí nǹkan kan tí gbogbo wọn máa sọ fún àwọn ìjọ wọn náà ni wípé àní i'budullaha wattaquhu wa ati'un. Wọ́n máa sọ fáwọn èèyàn wọn pé in tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó rẹ̀ rán mi sí yín, àwọn náà ni wípé kẹ́ ẹ máa jọ́sìn fún Ọlọ́run ọba àlékẹ́ ọlá nìkan. Gbogbo àwọn òòṣà tẹ́ ń jọ́sìn fún yẹ pátì, gbogbo àwọn òkúta tẹ́ ń foríbalẹ̀ fún yẹ pátì, ìmá foríbalẹ̀ fún oòrùn, ìmá foríbalẹ̀ fún òṣùpá, ẹ pátì. Ọba tó dá oòrùn tó dá òṣùpá ní kẹ́ máa foríbalẹ̀ fún, ọba yìí ní kẹ́ máa jọ́sìn fún. Wàtẹ̀kúhù, tẹ́ bá sì ti bẹ̀rẹ̀ sí jọ́sìn fún Ọlọ́run ọba yìí, ẹ máa páyọ̀ Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Ìpáyọ̀ Ọlọ́run ọba látara wípé gbogbo tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá ṣe lẹ́tọ̀ọ́ fún yín ní kẹ́yìn náà máa ṣe. Gbogbo tí Allah subhanahu wa ta'ala tó bá ṣe léèwọ̀ fún yín, kẹ́ jìnnà sí, kẹ́ má dé díẹ̀. Eléyìí ni àwọn ànábì Ọlọ́run ọba ń polongo fún àwọn tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá rán wọn sí. Àwọn kan wà nínú wọn tí wọ́n gbà tí wọ́n rán wọn yìí, àwọn àmì sì wà nínú wọn tó jọ wípé wọn ò ní gbà. Bọ́lọ́run ọba àlékẹ́ ọlá ṣe ṣètò ayé nù ní. Kọ́dà kéèyàn dìde nísìnyí, kó dìde ní dìde wípé àáfáà lòun fẹ́ máa ṣe wáàsí fún àwọn èèyàn. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe wáàsí wọn náà ni ó ti máa ráwọn tí wọ́n ń gba tiẹ̀, ni ó sì ti máa ráwọn tí wọ́n gba tiẹ̀. So eléyìí wọn òfin Ọlọ́run ọba àlékẹ́ ọlá lórílẹ̀. So àwọn tó wá jẹ́ mùsùlùmí tá wà láyé lónìí, gbogbo wa gbọ́dọ̀ nígbàgbọ́ wípé àwọn ànábì Ọlọ́run ọba yìí, ànábì Ọlọ́run ọba ni wọn, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ló sì rán wọn ṣẹ́. Ọlọ́run ọba àlékẹ́ ọlá sọ fún wa nínú àyà Al-Qur'an wípé wa tilka hujjatuna ataynaha Ibrahima ala qawmihi narfa'u darajatin man nasha inna rabbaka hakimun alim. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní ẹ̀rí àwọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá, òfin àwọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá, agbé ilé ànábì wa Ibrahim alayhi salatu wassalam, agbé ilé lọ́wọ́, tá fi gbé ànábì wa Ibrahim, tá fi gbé ga nípò, tá sì ní kó máa polongo ẹ̀sìn Ọlọ́run ọba àlékẹ́ ọlá fún àwọn èèyàn rẹ̀. Bọ́lọ́run ṣe gbófin ẹ̀sìn lánàbí wa Ibrahim lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ náà ló gbé ilé Nabiyullahi Musa alayhi salatu wassalam, bẹ́ẹ̀ náà ló gbé ilé lọ́wọ́, bẹ́ẹ̀ náà ló gbé ilé àwọn ànábì Ọlọ́run ọba míì lọ́wọ́. Yàtọ̀ sáwọn tá ti dárúkọ yìí, Ṣuaibu ni, Ismail ni, Ishaq ni, Yakubu ni, Nuh ni, Lut ni, Yunus ni, Salih ni, gbogbo àwọn ànábì Ọlọ́run ọba yìí, Ọlọ́run ọba àlékẹ́ ọlá Ó dárúkọ wọn nínú àyà taka fún àwọn nínú àyà tó tẹ̀lé. So àkọ́kọ́ ń bẹ̀ náà ni wípé a gbọ́dọ̀ nígbàgbọ́ pé òjíṣẹ́ Ọlọ́run ọba àlékí ọlá ni wọ́n lóòótọ́ àti lódodo. Bákan náà la gbọ́dọ̀ nígbàgbọ́ pé àwọn ànábì Ọlọ́run ọba yìí, kò sí tọ́lọ́run ọba àlékí ọlá gbélé wọn lọ́wọ́ tó tayọ ẹ̀sìn Ọlọ́run ọba àlékí ọlá. Ẹ̀sìn Ọlọ́run ọba àlékí ọlá òun ni iṣẹ́ tí Ọlọ́run ọba àlékí ọlá gbélé wọn lọ́wọ́. Wọ́n sì ń jẹ́ iṣẹ́ ẹ̀sìn Ọlọ́run ọba àlékí ọlá yìí títí tí wọ́n fi lọ bá Ọlọ́run ọba ni. Àmọ́ àwọn tí wọ́n wà láyé lọ́hun pẹ̀lú wọn nígbà náà, wọn ò gbà wọ́n gbọ́ nítorí pé wọ́n ń wò wípé tọ́lọ́run bá ti ẹ̀fẹ́ rẹ́nì kankan, kò yẹ kó máa jẹ́ àwọn èèyàn abara bíi tiwọn ní ó rán sáwọn gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run ọba. Ẹlòmíín bẹ tó yọ wípé òun àtàwọn èèyàn rẹ̀ wọ́n jọ ṣe kékeré ni, tó bá ti wá dé iye ọmọdún tọ́lọ́run fẹ́ gbèdì lójíṣẹ́, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ á gbèdì lójíṣẹ́. Àwọn míì àmọ̀ wọ́n pé à ṣe bí wọ́n tájọ wà tájọ ṣe kékeré náà ló wá sọ fún apò ti dòjíṣẹ́ Ọlọ́run bàbá yìí. Lára tí ó jẹ́ káwọn ẹlòmíì gbà fún Ànábì sallallahu alaihi wasallam nínú àwọn aráàlú Mọ́kà lọ́jọ́ náà lọ́nu bí àmọ́ àkálùkù wa náà la máa ń rí ọ, la máa ń pè ọ, la máa ń bí ọ̀sẹ̀ káàkiri, tí wọ́n ló wá dé ní ìsìn tó wá sọ pé wọ́n lòjíṣẹ́ Ọlọ́run ọba àlekè ọlá. Kọ́dà àwọn nǹkan tó sọ débi wípé wọ́n ní ma li hadha ar-rasul ya'kulu at-ta'ama wa yamshi fil aswaq. Báwo lè yóò ṣe máa pe ara rẹ̀ lánàbí Ọlọ́run ọba, ya'kulu at-ta'am, báwa náà ṣe ń jẹun náà lòun náà ṣe ń jẹun, wa yamshi fil aswaq, àwa náà ń lọ ní ọjà láti lọ ra nǹkan ọbẹ̀, òun náà ń rìn papọ̀ pẹ̀lú wa ní ọjà, àjọ ń rí wa nínú ọjà náà ni. Láwọ́lá unzila ilayhi malakun fayakuna ma'ahu nadhira. Àwọn òbí ẹ̀yìn but kásì lọ́lọ́run fẹ́ rán ànábì gan sí wa gan, ó yẹ kó fi màláíkà kan tì í lẹ́gbẹ̀ẹ́, pé kí màláíkà máa tẹ̀lé káàkiri, ká máa rí màláíkà pé ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí. Ṣe wọ́n báwọn èèyàn á ṣe máa ń káàkiri, wọ́n ní bodyguard lẹ́gbẹ̀ẹ́, káfì mọ̀ pé èèyàn abiyì ní nítòótọ́. Àbí kò tẹ̀ jẹ́ wípé màláíkà, àwọn míì tó sọ pé láwọ́lá unzila ilayna al-malaikata aw nara rabbana, pé kálọ́lọ́ bàlékẹ́ ọlá fẹ́ rán, kálọ́lọ́ bàlékẹ́ ọlá níṣẹ́ kankan tó fẹ́ jẹ́ fún àwọn ni, ó yẹ kó rán màláíkà sáwọn ni, àbí káwọn ti ẹ̀rọ lọ́wọ́ ọba face to face báyìí, kọ́lọ́ ọmọ sọ pé nǹkan báyìí ni mo fẹ́ jẹ́ kẹ́ ṣe, nǹkan báyìí ni mo fẹ́ jẹ́ kẹ́ ṣe. Wọ́n ń sọ gbogbo eléyìí nígbà tọ́lọ́wọ́ ọba àlékẹ́ ọlá ò ṣe tán tí ó fọ́nà màwọn náà ló jẹ́ ká máa sọ. Débi wípé wọn wá gbà fún àwọn ànábì yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí pé wọ́n lóríṣiríṣi ókọ lókọ tí wọ́n jẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́jọ́ náà lọ́hùn lọ́dọ̀ àwọn aráàlú Mákà síwájú kọ́lọ́hun tó gbé dìde lójíṣẹ́, wọ́n máa ń pè ní as-Sadiqul Amin, olódodo aláfọkàntán. Tí wọ́n bá ní nǹkan kan tó fẹ́ fi pamọ́, wọ́n mú lọ sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Tán bá láṣìírí kankan tó fẹ́ sọ fún fẹ́ jẹ́ kẹ́nì kankan gbọ́, wọ́n sọ fún ànábì sallallahu alayhi wa sallam. Àmọ́ ńgbà tó wọn bá àlékẹ́ ọlágbánábì dìde lójíṣẹ́, látara ìkórìíra wípé wọ́n kórìíra pé kó jẹ́ pé òun ní ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, àti pé wọ́n rò pé òun kọ́ tẹ̀ lọ́lọ́run ọba àlékẹ́ ọlá gbé dìde, wọ́n bẹ̀rẹ̀ sí pé ànábì lórúkọ tánábì ò jẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí pé ànábì lópùrọ́, wọ́n bẹ̀rẹ̀ sí pé ànábì ní wèrè lẹ́nu wọn lọ́jọ́ náà lọ́hùn, wọ́n bẹ̀rẹ̀ sí pé ànábì lákọrin wípé à Kùránì tó ní bóun ń kà kọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi ránṣẹ́ sóhun, innahu laqawlu sha'ir, ọ̀rọ̀ akọrin lásán ni. Ọlọ́run bá àlékẹ́ lásìn fún wọn lésì lẹ́sẹ̀kẹsẹ̀ pé wa ma huwa biqawli sha'ir qalilan ma tu'minun. Kùránì ń ṣe ọ̀rọ̀ akọrin o, ó kàn jọ pé àwọn tán gbàgbọ́ nínú yín wọ́n kéré ló ń kà náà ni. Àwọn míì tún sọ pé Ànábì òpìdán ni, pé yín padán ni jàre, gbogbo àwọn nǹkan tẹ́ ní ṣe gẹ́gẹ́ bí mọ̀jísà yẹn idán lásán ni. Ọlọ́run tún ní wala biqawli kahin qalilan ma tadhakkarun. Ẹ̀kàn òbí pé ń padán ni, ẹwò bí pé ń parọ́ fún yín ni. Alkùránì yìí kìí sọ̀rọ̀ awẹ́wà, kìí sọ̀rọ̀ ẹni tí ń padán. Qalilan ma tadhakkarun, àmọ́ díẹ̀ nínú yín náà ni ó ronú sí. Tanzilun min rabbil alamin. Ọlọ́run bá alẹ́gẹ́lá ní Kùránì tí a fi ránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn Ọlọ́run ọba àlékẹ́lá ni, ìránṣẹ́ ni látọ̀dọ̀ àwọn Allah subhanahu wa ta'ala. So eléyìí ká kọ́kọ́ lọ ní inú nígbàgbọ́ wa bẹ́ẹ̀ pé Ọlọ́run ọba àlékẹ́lá ó rán àwọn òjíṣẹ́, ó rán wọn wá sáyé síwájú Ànábì sallallahu alaihi wasallam, táwa mọ̀ gẹ́gẹ́ bí aṣáájú tiwa, táwa jọmọ lẹ́yìn rẹ̀. Àwọn òjíṣẹ́ míì ti wá sáyé. Bá ṣe wá nígbàgbọ́ nínú Ànábì sallallahu alaihi wasallam yìí, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ nígbàgbọ́ nínú gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n ti wá sáyé síwájú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. La nufarriqu bayna ahadin min rusuli. A gbọ́dọ̀ sí kíni, a gbọ́dọ̀ sí yapa láàrin àwọn ànábì kankan náà, ànábì Ọlọ́run.
Ẹnìkan kò lè dé lónìí nísìn kó sọ pé à mùsùlùmí lòun ní tòótọ́ o, àmọ́ òun nígbàgbọ́ náà nábì Muhammad sallallahu alaihi wasallam, àmọ́ òun nígbàgbọ́ náà nábì Musa, òun nígbàgbọ́ náà nábì Yusuf, òun nígbàgbọ́ náà nábì Ibrahim. Á ní pé à Islam rẹ̀ ò tí pé èé ṣe mùsùlùmí, ó kàn pàpẹ̀ mọ́ pé mùsùlùmí náà ni. Àbíkẹ́lómìnà sọ pé à mùsùlùmí lòun o, àmọ́ òun nígbàgbọ́ náà nábì wa Muhammad sallallahu alaihi wasallam, á ní à èé ṣe mùsùlùmí rárá nìyẹn. Torí tí ó mú ọwọ́ náà Islam náà ní shahadatan, kó jẹ́rìí wípé kò sẹ́nì kankan ta lẹ́tọ̀ láti máa sìn àbí Allah subhanahu wa ta'ala, kó sì jẹ́rìí nípa Nábì wa Muhammad sallallahu alaihi wasallam ń kọ́ òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ẹrú sí Ọlọ́run ọba lànábì sallallahu alaihi wasallam. So a gbọ́dọ̀ wá nígbàgbọ́ pé àwọn ànábì Ọlọ́run ọba yìí, Ọlọ́run ọba àlékẹ́ ọlá rán wọn pẹ̀lú iṣẹ́ rẹ̀. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó sì fún gbogbo wọn lórúkọ, wọn lóókọ àmà wọn: Zakariya, Yahya, Isa, Ilyas. Ọlọ́run ọba àlékẹ́ ọlá dárúkọ wọn báwọn. Ń bẹnu ẹni tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dárúkọ fún wa nínú Qur'an, ń bẹnu wọn ẹni tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó dárúkọ wọn fún wa nínú àwọn àhàdíthì ànábì, ń sì ń bẹ nínú wọn ẹni táàtì ẹ̀ mọ̀ rárá. Kódà àwọn tánàbí sallallahu alaihi wasallam fún ààrẹ gan tí ó mọ̀ pípọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá náà ti sọ fún ànábì sallallahu alaihi wasallam nínú Qur'an wípé Ọlọ́run ọba àlékẹ́ ọlá ti rán àwọn òjíṣẹ́ wá sáyé, minhum man qasasna alayka wa minhum man lam naqsus alayka. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní ń bẹ nínú àwọn òjíṣẹ́ yìí, nínú àwọn òjíṣẹ́ àwọn Ọlọ́run ọba, àwọn tí a pa ìtàn wọn fún ànábì sallallahu alaihi wasallam. Ní sì ń bẹ nínú wọn àwọn tó jẹ́ pé wà nábì sallallahu alaihi wasallam tó tí ẹ̀ máa ń pa wọn rárá, táwọn Ọlọ́run ọba àlejò látà sọ nípa wọn fún ọ. So ti yé. So eléyìí lára ìnígbàgbọ́ wa náà ni a gbọ́dọ̀ gbà pé àwọn ànábì Ọlọ́run ọba àlejò látọ́lọ́run wá sáyé wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ ló ń kà. So kìí ṣe bí wọ́n ṣe mọ nínú Kùránì tá a lè kà wọ́n bóyá bí àwọn 25 tọ́lọ́run ọba àlejò ládàkọ nínú Kùránì, kìí ṣe bí wọ́n ṣe mọnu ni, wọ́n jù bá ní lọ, wọ́n jù bá ní lọ. Bákan náà, nínú àwọn ìnígbàgbọ́ tá gbọ́dọ̀ nígbàgbọ́ nípa àwọn ànábì Ọlọ́run ọba ni pé iṣẹ́ tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi rán àwọn ànábì Ọlọ́run ọba yìí, iṣẹ́ tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi rán wọn, ọ̀nà àmà ló jẹ́, ìmọ̀nà, ìmọ́lẹ̀, òun náà ló sì jẹ́ fún gbogbo àwa tí à ń tẹ̀lé wọn pátápátá. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ń sọ fún ànábì sallallahu alaihi wasallam, tó sì jẹ́ pé tọ́lọ́run ọba àlékẹ́ ọlá sọ fún ànábì yìí yóò máa wúlò fún àwa náà. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní wa kadhalika awhayna ilayka ruhan min amrina. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní wa kadhalika awhayna ilayka ruhan min amrina. Bẹ́ẹ̀ náà làwọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá la fi rán ọ̀kan nínú àwọn òjíṣẹ́ wa tí í ṣe Jibril alayhi salatu wassalam, láàrán wá sọ́dọ̀ rẹ̀ ànábì sallallahu alaihi wasallam pẹ̀lú wáyé pé kó mọ́ wá jíṣẹ́ fún wa ànábì. Ma kunta tadri mal kitabu wala iman. Ìrẹ́ ànábì, síwájú kí Jibril tó wá bá ọ, ìrẹ́ ànábì ò mọ̀ tí ń jẹ́ Kùránì tẹ́lẹ̀, ó mọ̀ tí ń jẹ́ òfin àwọn Ọlọ́run ọba tẹ́lẹ̀, wala iman, kọ́dà àwọn ò mọ̀ tí ń jẹ́ ìnígbàgbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Walakin ja'alnahu nuran nahdi bihi man nasha'u min ibadina. Àmọ́ òjíṣẹ́ àwọn Ọlọ́run ọba tá a rán wá bá rẹ̀ ànábì, ìmánà tá fi lépa bá ìwà ànábì, àwọn Ọlọ́run ọba àlékiọlá fi ṣe ìmálẹ̀ ní táwọn Ọlọ́run ọba àlékiọlá tá a máa fi ń tọ́ sí ojú ọ̀nà ẹni tó bá wù àwọn Ọlọ́run ọba. Wa innaka latahdi ila siratin mustaqim. Ìrẹ́ ànábì sallallahu alaihi wasallam, bákan náà ìrẹ́ ànábì náà, ìwọ náà tún wá ti wà náà àtàwọn Ọlọ́run ọba àlékiọlá yàn lẹ́ni tí ó máa tọ́ àwọn àárín èèyàn sójú ọ̀nà Ọlọ́run ọba, ojú ọ̀nà òdodo. Jẹ́lé yóò fi wá wípé ń tọ́lọ́wọ́n bá àlékẹ́lá gbélé àwọn ànábì Ọlọ́run ọba lọ́wọ́, ọ̀nà àmà ló jẹ́ fún wa, ìmọ́lẹ̀ ló jẹ́ fún wa. Gbogbo ìgbà tá bá ti ń tẹ̀lé tọ́lọ́wọ́n bá àlékẹ́lá fi rán ànábì rẹ̀, tá fi ń tẹ̀lé tọ́lọ́wọ́n bá àlékẹ́lá fi rán ànábì, tánàbì sallallahu alaihi wasallam sọ fún wa, táwọn àfẹ́sìn ṣàlàyé fún wa, gbogbo ìgbà náà làwa náà máa mọ̀nà tá sì ní ṣìnà láíláí. Abẹ́lọ́wọ́n bá àlékẹ́ọlá kó má kàá kúnnú ẹni tí ó ṣìnà. Abẹ́lọ́wọ́n bá àlékẹ́ọlá kó kàá kúnnú ẹni tí ó gbáfà lódodo pẹ̀lú tó wọn Ọlọ́wọ́n bá àlékẹ́ọlá fi rán àwọn òjíṣẹ́ rẹ̀. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ àti rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé àti àwọn sọ̀hábà rẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe ń ṣàlàyé lọ fúnra wa, lára ìnígbàgbọ́ tá gbọ́dọ̀ nígbàgbọ́ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àlékè ọlá, Òun náà ni wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba yìí, láwa mùsùlùmí a gbọ́dọ̀ gbà lódodo wípé òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n, ẹrúsìn Ọlọ́run ọba ni wọ́n, wọ́n èé ṣọmọ Ọlọ́run ọba o, wọ́n èé sì sọ Ọlọ́run ọba. Ibi bíi làwọn kan ti kọsẹ̀ nípa Nabiyullahi Isa alayhi salatu wassalam, Anábì Isa alayhi salatu wassalam, táwọn kan tí wọ́n ń pè lónìí ní Jesus Christ. So Anábì Isa òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ẹrúsìn Ọlọ́run ọba ni. Anábì Isa ìsọmọ Ọlọ́run ọba, nítorí wípé Ọlọ́run ọba àlékí ọlá ò bímọ, ẹnìkan ò sì bí Ọlọ́run ọba. Allah subhanahu wa ta'ala ń bá wa sọ̀rọ̀ nínú Kùránì wípé lam yalid, sura táwa náà mọ̀ ní Suratul Ikhlas. Ọlọ́run ọba àlékí ọlá ní lam yalid wa lam yulad. Ọlọ́run ọba àlékí ọlá ní èmi Ọlọ́run ọba àlékí ọlá, kò sẹ́ni tó bí èmi Ọlọ́run, èmi Ọlọ́run ọba àlékí ọlá ò sì bímọ. Kò sí mùsùlùmí kan lónìí tẹ́dá dúró tẹ́ni kó ka kúlú huwa Allahu tí ò ní rí kà. Ó wá ṣe ní láàánú pé nínú àwọn mùsùlùmí yìí náà, a rí nínú wa ẹni tó jọ wípé bí ṣe wá mọ́sálásí láti wá kírun, tó bá tún ti dọjọ́ Sunday náà, yóò tún wọ ẹ̀wù wípé òun náà ń lọ síbi ìjọsìn àwọn kan láwọn tí wọ́n gbà wípé Ànábì Ìsá ọmọ Ọlọ́run ọba ni, tán sì tún gbà wípé Ànábì Ìsá gan Ọlọ́run ọba ni. Ìwé eléyìí kò bójúmu. Ẹni tí máa ń ṣerú nǹkan báyìí, tí ń ṣe Islam tó tún ṣẹ̀sìn míì, kìí ṣe mùsùlùmí o, nìkan tan rẹ̀ lásán ni o. Bí pé yàn ń fi ìgbẹ́, bí pé yàn fi ń fọ ìtọ̀ ni. Àfi nígbà tó bá tó kúrò níbi tí lọ ń tójú bọlé ní, tó padà síbi máa jọ́sìn fọ́lọ́run ọba àlékí ọlá nìkan, tó sì padà síbi wípé ń gbà pé Ànábì Ìsá òjíṣẹ́ Ọlọ́run ọba lànábì Ìsá, Ànábì Ìsá ìsọmọ Ọlọ́run ọba, Ànábì Ìsá ìsọ Ọlọ́run ọba. Tó bá Ànábì Ìsá kọ́ ló dára rẹ̀, Ọlọ́run ló dá Ànábì Ìsá. Ká bi àwọn tí wọ́n ń pe Ànábì Ìsá tí ń ṣe Jesus Christ, ká bi àwọn tí wọ́n ń pè lọ́mọ Ọlọ́run ọba, àbí ká bi àwọn tí wọ́n ń pè lọ́lọ́run ọba wípé so possible Ọlọ́run ọba àlékè ọlá ó fẹ́ jẹ́ iṣẹ́ kan fún àwọn èèyàn nínú ayé? Ṣé bàbá àwọn tó ń pè Ànábì Ìsá tó ń pè lọ́lọ́run nísìn ní tán sọ ní wípé Ọlọ́run ìgbà tó fẹ́ jíṣẹ́ fún àwọn èèyàn kò wá mọ bí ó ṣe jẹ́, ó wá wá sáyé látara ẹnìkan tóun jẹ́ obìnrin tí ń ṣe Mariam, ìyá Ànábì Ìsá, àbí? Ọlọ́run wá ní ká bí òun, wọ́n wá bí bọ́n ṣe máa ń bí àwọn èèyàn, àbí wọ́n wá tọ́ wọ́n rè bọ́n ṣe máa ń rè àwọn èèyàn. Ọlọ́run wá dàgbà tán, ní tún wá ń sọ lẹ́nu fáwọn èèyàn rẹ̀ pé ẹ máa jọ́sìn fọ́lọ́run ọba o. Ní tún sọ bẹ́ẹ̀ pé ẹ máa jọ́sìn fọ́lọ́run ọba o. Ọlọ́run ó tún wá gbà kán tún wá kàn wọ́n má gbélébù. Àhàhà, tí bá sọ fọ́lọ́run ọba àlékẹ́lá ọba tó lágbára ni, tó lè ṣe gbogbo nǹkan, àmọ́ Ọlọ́run ó tún wá gbà yí lẹ́nu táwọn ń pè lọ́lọ́run àwọn, ó tún wá gbà pé kán tún kàn wọ́n má gbélébù. Eléyìí tó jọ pé tí wọ́n bá gbé sínú ọpọlọ nínú làákàyè ní tí ò dúó, tí ò lè dónú làákàyè ni. Àmọ́ torí pé Ọlọ́run ọba àlékẹ́lá, ẹni tó bá wọ Ọlọ́run ọba àlékẹ́lá ló fi mànà, kò sí bí bá ṣe ṣàlàyé tó, ẹlòmí yóò sì tún máa bá làákàyè mọ́ lọ́dọ̀ ẹlòmí náà ni. Ọlọ́run ọba àlékẹ́lá sì ti sọ fún wa nínú Suratu Maida nínú Kùránì wípé tó bá dọjọ́ pé alkiyama, lára tí Ànábì Isa alayhi salatu wassalam tí ó máa dáhùn níbi èrè níwájú Ọlọ́run ọba, Ọlọ́run ọba àlékẹ́lá ní wa idh qala Allahu ya Isa ibn Maryam. Ọlọ́run tó bá dọjọ́ pé alkiyama, Ọlọ́run ọba àlékẹ́lá ó máa bi Ànábì wa Isa alayhi salatu wassalam tí ń ṣe Jesus Christ, Ọlọ́run máa bi léèrè pé anta qulta linnasi ittakhiduni wa ummiya ilahayni min dunillah. Ọlọ́run ọba àlékẹ́lá ó máa bi Ànábì Isa pé ìrẹ́ Isa, ṣé wọ́n lọ sọ fún àwọn èèyàn pé kí wọ́n mú ìwọ àti ìyá rẹ, kí wọ́n mú ọ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n máa jọ́sìn fún bí Ọlọ́run ọba àlékè ọlá? Ṣé wọ́n lọ ní káwọn èèyàn máa pè ọ́ lọ́mọ Ọlọ́run ọba? Ṣé wọ́n lọ ní káwọn èèyàn máa pè ọ́ ní Ọlọ́run ọba àlékè ọlá? Èyí tó bá àwọn kan sọ pé Jesus is our Lord, Ọlọ́run Isa, Jesus Christ, òun lọ́lọ́run wa. Rárá o, lọ́dọ̀ àwa mùsùlùmí, Jesus is not God. Ànábì Isa is Ọlọ́run ọba. He is a prophet and servant of God. Òjíṣẹ́ Ọlọ́run ọba lànábì Isa, ẹrúsìn Ọlọ́run ọba lànábì Isa. Sọlọ́run a máa bi Ànábì Isa pé ṣé wọ́n ló sọ fún àwọn èèyàn pé ká máa jọ́sìn fún ìwọ àti ìyá rẹ, ká máa jọ́sìn fún Ọlọ́run ọba mọ́? Ànábì Isa wá dọ́lọ́run ọba lóhùn pé subhanak, mímọ́ rẹ Ọlọ́run ọba o, ma yakunu li an aqula ma laysa li bihaq. Ah, rárá ò ní kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Kò tọ́ fún mi kémi máa sọ nǹkan jáde lẹ́nu ní tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá ò pa mí láṣẹ kí n sọ. In kuntu qultuhu faqad alimta. Ká ní lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ pé ká máa jọ́sìn fún mi, ká máa pè mí lọ́mọ Ọlọ́run ọba, àbí ká máa pè mí lọ́lọ́run ọba, ìrẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá mọ̀. Ta'lamu ma fi nafsi wala a'lamu ma fi nafsi.
Innaka anta allamul ghuyub. Ọlọ́run ọba àlékiọlá mọ̀ tí ń bẹ nínú ọkàn mi, àmẹ́mì ò mọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run ọba àlékiọlá, torí pé Ọlọ́run ọba àlékiọlá ìwọ ló nímọ̀ nípa gbogbo nǹkan pátápátá. Ma qultu lahum illa ma amartani bihi ani i'budullaha rabbi wa rabbakum. Ànábì Ìsá sọ fún Ọlọ́run ọba àlékiọlá pé kò sí nǹkan kan tẹ́mi sọ fún wọn o. Ní tí mo sọ fún wọn náà ni pé ani i'budullaha rabbi wa rabbakum. Ní tí mo sọ fún wọn náà ni pé ẹ máa jọ́sìn fún Ọlọ́run ọba àlékiọlá, ọba tèmi Ànábì Ìsá àti ọba tẹ̀yin náà tó dá yín. Wa kuntu alayhim shahida ma dumtu fihim. So èmi náà sì níyì, òun èmi ni mo jẹ́ olórí wọn, ni mo jẹ́ ẹlẹ́rìí lé wọn lórí nígbà tí mo wà pẹ̀lú wọn. Tí mo sọ fún wọn pé ká máa jọ́sìn fún Ọlọ́run ọba, ká máa jọ́sìn fún mi. Falamma tawaffaytani kunta anta raqiba alayhim wa anta ala kulli shay'in qadir. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó tún gbé mi padà sọ́dọ̀ rẹ tán, ìwọ Ọlọ́run ọba àlékẹ́ ọlá náà ló tún mọ tí wọ́n ń ṣe. Gbogbo Ọlọ́run ọba àlékẹ́ ọlá ló ní kápá lórí gbogbo nǹkan. Ní tó wà nù nígbàgbọ́ àwa mùsùlùmí ni pé Ànábì Ìsá ò tí kú o. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó gbé lọ sókè lọ́dọ̀ rẹ̀ ní sámà lọ́hùn ni. Àmọ́ àwọn tí a ń sọ yìí, àwọn gbà pé Ànábì Ìsá, àwọn gbà pé ó ti kú, pọ́n kan má gbélébù. Àwọn mùsùlùmí á sì gbà pé Ànábì Ìsá ò tí ṣe kíni, kò tí kú. Tó pé Ànábì Ìsá kìí sọ ọmọ Ọlọ́run ọba, kìí sọ Ọlọ́run ọba, òjíṣẹ́ Ọlọ́run ọba lànábì Ìsá. Gbogbo àwọn mùsùlùmí tá máa sọ pé Ọlọ́run kan náà là ń sìn, Ọlọ́run kan náà kọ́ là ń sìn o. Àwa ń sin Allah subhanahu wa ta'ala, ọba tó dá Ànábì Ìsá tí ń ṣe Jesus Christ. Àmọ́ àwọn ò sin Ìsá tí ń ṣe Jesus Christ lọ́nà fún ààrẹ, tó pé a gbà pé Ìsá o, òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ẹrúsìn Ọlọ́run ọba ni. Kò wá sí mùsùlùmí kankan tí ó wá jáde lónìí tí ó wá sọ pé wọn ò nígbàgbọ́ nínú Ìsá alayhi salatu wassalam. Rárá o. Lára tí ó mú Ìsìláàmù wá pé òun ni kíká gbà pé Ànábì Ìsá òjíṣẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá ni. Bákan náà, nínú àwọn nǹkan tá gbọ́dọ̀ ní nínú ìnígbàgbọ́ wa pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, òun náà ni wípé a gbọ́dọ̀ gbà pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n, a sì gbọ́dọ̀ gbé wọn kọjá àyè tí wọ́n wà ní. A gbà pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n, a gbọ́dọ̀ gbé wọn sípò Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Tá bá ti wá fẹ́ tọrọ nǹkan kan, Ọlọ́run ọba àlékẹ́ ọlá la máa ké pè, a ní ké pè àwọn òjíṣẹ́ yìí. Tá bá wà nínú ìgbèkùn, Ọlọ́run ọba àlékẹ́ ọlá la máa ké pè kó tú wa sílẹ̀, a ní ké pè àwọn òjíṣẹ́ yìí. A ní pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a ní pé Ànábì Musa, a ní pé Ànábì Isa, a ní pé Ànábì wa Ibrahim alayhi salatu wasalam. Ọba tó dá wọn la máa pè pé kó yọ wá kúrò nínú ìgbèkùn. Ọba tó dá wọn la máa pè pé kó ṣe àrísìkí fún wa. Ọba tó dá wọn la máa pè pé kó bá wa bí àbùkátà wa. Ọba tó dá wọn la máa pè pé kó sọ ìbànújẹ́ wa, kó sọ ọ́ dayọ̀. Àbí Allah subhanahu wa ta'ala kó kàákúnnú àwọn tí wọ́n máa jọ́sìn fọ́lọ́run ọba àlékẹ́ ọlá lódodo, tí wọ́n ní jọ́sìn fún nǹkan míì. Àbí Ọlọ́run ọba àlékẹ́ ọlá, gbogbo ìjọsìn wa kọ́lọ̀ kó máa ságbà lẹ́sìn fún wa. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Allahumma la mani'a lima a'tayt wa la mu'tiya lima mana't wa la yanfa'u dhal jaddi minkal jadd. Inna Allaha ya'muru bil 'adli wal ihsan وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. قوموا إلى صلاتكم يرحمكم الله.